Kú dédé àsìkò yìí o láti BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín tó sì ń dé sójú amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn o. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà níròyìn náà. Ẹ yéé máa dẹ̀bi àwọn ìṣòro tí ń kojú ilẹ̀ Nàìjíríà ru Ààrẹ Muhammadu Buhari. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ṣetán láti máa pín kóró onímùúgbòòrò fún àwọn tó ti kọ́kọ́ gba abẹ́rẹ́ COVID-19. Ilé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Abia ló ti ṣetán láti tún gbé ìgbẹ́jọ́ ìyẹn ti Nnamdi Kanu léyìí tí ó fi ń ké tako ìjọba àpapọ̀ yẹ̀wò lónìí. Ìyàwó ọkùnrin kan tó jẹ́ kọ̀ǹgílá níbi ilé tó dà wó nípínlẹ̀ Èkó, ìyẹn n'Íkòyí, ló ti fọhùn sóde pé òun ò tí ì gbúròó nípa ọkọ òun o. Àwọn mọ̀lẹ́bí pásítọ̀ tí wọ́n ṣekú pa nínú ìjọ Rìdíìmù nípínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí í fọhùn sóde pé kí ìdájọ́ òdodo kó wáyé lórí àwọn tó ṣekú pa pásítọ̀ náà. Lọ́wọ́ kan náà, ọba aláyé kan tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Imo ni wọ́n ti bá òkú ẹ̀ láàrin ọjà báyìí. Àwọn ọmọ ológun ni wọ́n ti dóòlà àwọn ọlọ́pàá 20 níye ní ìlà oòrùn àríwá ìpínlẹ̀ Yobe. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wá, ẹ má gbàgbé o wípé ẹ láǹfààní láti lọ sí ojú òpó YouTube wa. Bẹ́ẹ̀ bá wá débẹ̀, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lọ́wọ́ kan náà, ẹ tẹ aago ìránnilétí, ẹ subscribe, ẹ like rẹ̀, ìyẹn mo nífẹ̀ẹ́. Lẹ́yìn ìgbà náà, kẹ́ ẹ pín fáwọn ẹlòmíì kọ́ lè mọ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àwọn ìròyìn tá à ń gbé wá fún yín. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ẹ bọ́ sójú òpó Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín yẹn gan-an lẹ́ẹ̀fi kàn sí yàrá ìpolongo ọjà wa, eléyìí tá a ti láǹfààní láti gbé ìpè yín tẹ́ sì fi ń tẹ̀ ń tà fáyé rí nírọ̀rùn. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú APC tilẹ̀ Nàìjíríà ni wọ́n ti fọhùn sóde wípé àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ní kí wọ́n yéé máa dẹ̀bi ru Ààrẹ Muhammadu Buhari lórí àwọn ìpèníjà tí ń fílẹ̀ yìí lápè. Alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Jigawa, Ọ̀nàrẹ́bù Aminu Sani Gumel, òun ló ṣàlàyé eléyìí nínú ìpàdé òròyìn kan. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ níbi ṣe pé Ààrẹ Muhammadu Buhari ló yẹ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan torí ẹ̀ máa gbàlùgbàfọn, kí wọ́n sì máa dunnú pé Ọlọ́run ọba ó jẹ́ kó jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣàlàyé ẹ̀ pé kí wọ́n sì yéé máa dẹ̀bi àwọn rògbòdìyẹ tí ń wáyé ńlẹ̀ Nàìjíríà ru Ààrẹ Muhammadu Buhari. Ó ṣàlàyé pé gbogbo àwọn nǹkan tó ń fílẹ̀ Nàìjíríà lápè ló jẹ́ pé Ààrẹ Muhammadu Buhari jogún bá, tó sì jẹ́ pé Ààrẹ Buhari ò sùn kò wo, ń sapá lójú méjèèjì láti rí dájú pé òun yí lágbódà sínú. Alága ọ̀hún tún wá ń ṣàlàyé sí pé kán wo gbogbo ìdàgbàsókè ńláńlá tó ti bórílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari. Ó ní ìgbà yẹn gan ló yẹ kí àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ti mọ̀ pé kò yẹ kán fi bí sú olóore. Ó wáá fi kún un pé ń ṣe ló yẹ kí ilẹ̀ Nàìjíríà àtàwọn ọmọ ilẹ̀ Nàìjíríà lápapọ̀ kan máa dunnú pé wọ́n ní Ààrẹ Buhari gẹ́gẹ́ bí adarí. Ó sọ síwájú, ó ní Ààrẹ Muhammadu Buhari ń fi ààyè ìṣèjọba àwa ara wa lẹ̀ léyìí tó fààyè gbani. Kò ṣàì tún fi kún nínú ìròyìn yẹn wípé àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà mọ ìpèníjà tí wọ́n kojú lábẹ́ ìṣèjọba àná eléyìí tí Goodluck Jonathan tó ti darí wọn, léyìí tí wọ́n ní ọ̀pọ̀ máa ń tò sí ojú ọ̀nà òpópónà nígbàkigbà tí wọ́n bá fẹ́ ra epo, àmọ́ tí èyí ò sí mọ́ lábẹ́ ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari. Ó wá ṣàlàyé síwájú sí wípé ìdùnnú ńlá ló yẹ kó máa ṣubú láyọ̀ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà wípé wọ́n ní Ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí adarí nílẹ̀ Nàìjíríà.
Lọ́wọ́ kan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde pé ó ti bẹ̀rẹ̀ lónìí, ìyẹn pínpín kóró onímùgbòòrò onílọ́po ìlọ́po tá a mọ̀ sí booster dose láti fi gbógun ti ìpèníjà àjàkálẹ̀ àrùn COVID-19 eléyìí tó ń fi orílẹ̀-èdè Nàìjíríà lápè àti orílẹ̀-èdè àgbáyé. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ló sọ pé kóró ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí máa lò fáwọn tó ti kọ́kọ́ gba ìṣí méjèèjì fún oògùn oníkóró ti AstraZeneca tàbí ti Moderna tàbí ti Pfizer, tó fi mọ́ ti BioNTech tàbí ti Johnson Johnson. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ṣàmúlò eléyìí bẹ̀rẹ̀ láti òní tí í ṣe ọjọ́ Ẹtì, léyìí tí wọ́n ní ó jẹ́ ara akitiyan ìjọba láti rí i dájú pé wọ́n yí ìmẹ́ẹ̀ eléyìí tó túmọ̀ sí ìtànkálẹ̀ COVID-19 lágbódà síná lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá àgbà adarí fún àjọ elétò ìlera alábọ́dé nílẹ̀ Nàìjíríà, ẹni tá a mọ̀ sí Dókítà Faisal Shuaib, olókéde yìí níbi ìṣísọ lójú iṣẹ́ kan eléyìí tó ní ṣe pẹ̀lú pínpín oògùn náà fún àwọn kan tí ìfọ́nká dé bá nílùú Àbújá. Níbẹ̀ ló ṣàlàyé pé ìjọba ó ṣetán wàyí láti bẹ̀rẹ̀ sí í pín kí á sì fi gbógun ti ríràn mọ́ COVID-19 láàrin àwọn èèyàn ìlú. Lọ́wọ́ kan náà, àjọ tó jẹ́ pé ó ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB ní ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ lórí adarí wọn tí a mọ̀ sí Nnamdi Kanu, léyìí tí Nnamdi Kanu àti àwọn ọmọkọ̀ IPOB ti ń pe ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà lẹ́jọ́ láti lè fi dá wọn lọ́wọ́ kọ́ àti lórí àìtọ̀nà bí wọ́n ti gbé Nnamdi Kanu wọlé wá láti ilẹ̀ Kenya lọ́nà àìbófinmu. Agbẹjọ́rò fún Nnamdi Kanu, Aloy Ejimakor, òun ló ṣàlàyé pé ẹ̀sùn náà ló sì wà nílé ẹjọ́, eléyìí tí ilé ẹjọ́ sì bẹ̀rẹ̀ sí tún ṣàgbéyẹ̀wò rẹ̀, tí wọ́n ti ń bẹ̀rẹ̀ sí pè fún sísanwó ìtanràn lọ́wọ́ ìjọba àpapọ̀ pẹ̀lú bílíọ̀nù 5 náírà lórí ọ̀nà tí wọ́n gbà fi gbé Nnamdi Kanu ṣọwọ́ sílé láti ilẹ̀ Kenya, léyìí tí àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n sì dì í mákòló ọ̀dọ̀ wọn tí wọ́n ní ó ti ń fojú winá òfin. Níbí nìròyìn yẹn fi yé ni pé ńṣe ní iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo kún ẹnu bodè àti ẹnu lóró ilé ẹjọ́ náà, léyìí tí ó tako ìdájọ́ ilé ẹjọ́ ọ̀hún ṣáájú àti àṣẹ tí ó pa ní inú ìgbẹ́jọ́ tó kọjá, tí wọ́n ti ní kí ó má ṣe sí kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kó máa lu ilé ẹjọ́ ọ̀hún pa, eléyìí tí adájọ́ Benson Anya tí ó gbẹ́jọ́ náà nígbà náà lọ́hùn-ún. Lọ́wọ́ kan náà, ìyàwó kọ̀ǹgílá kan ní eléyìí tó kópa nínú ilé tí wọ́n ń kọ́ lọ́wọ́ àmọ́ tó bì wó ní ìpínlẹ̀ Èkó, Arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, eléyìí tó wáyé ní Ìkòyí, ìyẹn ilé alájà 21, abilékọ Adéjùwọ̀n Ògúnfúnwa, ó ní ó ti ké gbàjarè sóde wípé ọkọ òun tí ó jẹ́ Ọlá Ògúnfúnwa, ó ní ó ti bẹ̀rẹ̀ sí í fọhùn sóde wípé òun ò rí ọkọ òun o tó ń jẹ́ Ọlá Ògúnfúnwa, látàrí bí ó ṣe jẹ́ pé òun náà wà níbi ilé náà, tó sì jẹ́ pé wọ́n ti ní wọ́n ṣe àwárí àwọn tó wà ńbẹ̀ láti ọjọ́ ìwá, àmọ́ tí òun ò padà gbúròó nípa ọkọ òun, yálà ó wà lókùú ni tàbí ní ààyè. Ó wá ṣàlàyé sí pé òun fẹ́ ìdáhùn sí àwọn ìbéèrè eléyìí tó ń béèrè pé òun fẹ́ rí ọkọ òun, yálà láàyè ni tàbí ó ti kú, léyìí tó wáyé ní ibi ilé tó wó lulẹ̀ lọ́jọ́ 1 oṣù kọkànlá ọdún tá a wà nínú ẹ̀ yìí. Lọ́wọ́ kan náà, àwọn mọ̀lẹ́bí pásítọ̀ tìjọ Ìràpadà tá a mọ̀ sí Redeem, ìyẹn Pásítọ̀ Babátúndé Dàda, ó ní wọ́n ti bẹ̀rẹ̀ sí fọ̀n sóde wípé kí wọ́n tètè rí dájú pé àwọn ẹni ibi tó ṣekú pa pásítọ̀ náà jó lamba pa níwájú òfin. Nínú ìròyìn yìí ni wọ́n ti ṣàlàyé ẹ̀ wípé Àwọn méjì tí wọ́n ní wọ́n jẹ́ afurasí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ padà wá sílé ìjọsìn ọ̀hún níbẹ̀rẹ̀ oṣù tá a wà yìí, tí wọ́n sì ní àwọn ṣetán láti fàyè àwọn fún Jésù, tí wọ́n lò bí ọ̀sẹ̀ kan lè jọsìn ṣáájú kó tó di pé wọ́n pa pásítọ̀ náà, léyìí tí pásítọ̀ náà ni wọ́n ní ó bójútó ẹ̀ka ohun tó ní ṣe pẹ̀lú owó òjọ. Àmọ́ àwọn mọ̀lẹ́bí ọ̀hún ti ń dún jáde pé ń ṣe ni kí wọ́n rí i dájú pé àwọn tí wọ́n lọ́wọ́ sí ikú pásítọ̀ náà ni wọ́n jó lamba pa níwájú òfin, tí wọn ò sì gbọ́dọ̀ lọ láì jìyà. Lóòótọ́, ọ̀kan nínú agbẹnusọ àwọn mọ̀lẹ́bí ọ̀hún, Abọ́lárìnwọ̀ Látúbọ̀sún, ó sọ wípé àwọn mọ rírì bí ọwọ́ ṣe ba ọ̀kan nínú àwọn méjì náà láti Ìlọrin wá, àmọ́ síbẹ̀ àwọn fẹ́ kí ìdájọ́ òdodo kó wáyé jálẹ̀ lórí ọ̀rọ̀ pásítọ̀ náà eléyìí tí wọ́n ṣekú pa nínú ìjọ RCCG. Lọ́wọ́ kan náà, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fọ̀n sóde látọwọ́ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Adékúnlé Ajíṣebútú, wípé iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí ẹ̀ lóòrèkóòrè láti lè fi rí dájú pé ọwọ́ bá àwọn ẹni bí ọ̀hún tán tí wọn yóò sì jó lamba pa níwájú òfin. Ìròyìn tún fi yé ni níbí wípé àwọn agbébọn kan eléyìí tí wọ́n jí ọba aláyé kan gbé ní ìlú Àtà níjọba ìbílẹ̀ Njaba, ẹni tí í ṣe Edwin Azike, ó ní wọ́n ní wọ́n ti padà bá òkú rẹ̀ ní àárín ọjà lówùúrọ̀ kùtùkùtù òní. Ìròyìn fi yé ni wípé ọba aláyé yìí ni wọ́n ti jí gbé tẹ́lẹ̀ lánàá, tí wọ́n sì ṣekú pa àwọn èèyàn lásìkò tí wọ́n jí gbé kúrò. Àmọ́ ńgbà tí ó fi di lówùúrọ̀ ní làwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí ní rí òkú ọba aláyé ọ̀hún tí í ṣe Azike ní àárín ìjà. Lọ́wọ́ kan náà, ó ní àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí í fọhùn sóde, tí ọ̀pọ̀ àwọn ọba aláyé ní agbègbè náà sì ti ń fojú kò tọ́ wo eléyìí gẹ́gẹ́ bí èèwọ̀ tí ò ṣẹlẹ̀ rí, tí ò sì yẹ kó máa ṣẹlẹ̀ ní agbègbè náà. Ṣáájú rí ni wọ́n ti kọ́kọ́ ní àwọn agbébọn kan náà ni wọ́n tún ti jí ẹni tó jẹ́ bàbá igbákejì gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún gbé, Eze Madumere, léyìí tẹ́ pé ó padà rí ìtúsílẹ̀ gbà lẹ́yìn ọjọ́ 2, ọjọ́ 6. Lọ́wọ́ kan náà, lákòótán, àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà tí eléyìí tí wọ́n ń pè ní Operation Hadin Kai, ó ní wọ́n ti ní àwọn ti dóòlà ọlọ́pàá tí iye wọn jẹ́ 20 ní ẹkùn ìlà oòrùn àríwá ní ìpínlẹ̀ Yobe. Àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n ní wọ́n jí gbé lásìkò àkọlù àwọn ẹni bí sí àgọ́ ọlọ́pàá tí ń bẹ ní Buniyadi ní ìpínlẹ̀ náà. Ìròyìn wá fi yé ni pé àwọn tó jẹ́ agbésùmọ̀mí bíi 62 ni wọ́n ti ń kọ́wọ́ sókè, tí wọ́n sì ti ń sọ pé àwọn ti fi iṣẹ́ ìgbésùmọ̀mí ọ̀hún sílẹ̀, tó fi mọ́ ti ìjínigbé, látàrí akitiyan àwọn ọmọ ológun léyìí tí wọ́n ní ó parapọ̀ ń mú kí gbogbo wọn máa wọ bíi tó ń lọ síbi 200 ní ìpínlẹ̀ Borno. Wọ́n á ṣàlàyé ẹ̀ síwájú pé ń ṣe ni akitiyan léṣulógun ló ń ṣokùnfà bí wọ́n ti ń rí àwọn kan dóòlà, tí àwọn tó jẹ́ agbébọn tí wọ́n sì ń ronú pìwàdà lápá ìlà oòrùn àríwá ní ìpínlẹ̀ Yobe. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Ẹgbọ́n kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà ti ní káwọn ọmọ ilẹ̀ Nàìjíríà kí wọ́n bẹ̀rẹ̀ sí máa gbàlù kán máa gbà fún un pé wọ́n ní ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí adarí. Mo tún mú wá fún yín wípé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ lónìí láti máa fún àwọn èèyàn ní kóró oògùn ti eléyìí tí wọ́n pè ní booster dose láti fi gbógun ti COVID-19. Lọ́wọ́ kan náà, ẹ̀rí gbọ́ wípé ìgbẹ́jọ́ eléyìí tí wọ́n fi ń pe ìjọba àpapọ̀ lẹ́jọ́ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu pẹ̀lú bí ó ti gbà wọlé wá láti ilẹ̀ Kenya ló ń tẹ̀ wájú lónìí. Obìnrin kan tí ọkọ rẹ̀ náà wà níbi ilé tó wó lulẹ̀ n'Íkòyí ló ti fọhùn sóde pé òun ò tí ì rí ọkọ òun. Ẹ̀wẹ̀, mo tún mú wá fún yín wípé Àwọn mọ̀lẹ́bí pásítọ̀ tí wọ́n ṣekú pa nínú ìjọ Rìdíìmù ti ń pè fún kí wọ́n fojú àwọn ẹni ibi jólàmbá pa níwájú òfin. Ẹ tún rí gbọ́ wípé ọba aláyé kan nípínlẹ̀ Imo ní àwọn ajínigbé ṣekú pa tí wọ́n sì dá padà sáàrin ìjà. Ẹ tún rí gbọ́ pé àwọn ọmọ ológun ti dóòlà ọlọ́pàá tí iye wọn jẹ́ 20 ní ìpínlẹ̀ Yobe. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV síbẹ̀, ẹ subscribe, kẹ like ẹ, kẹ tún share ẹ fáwọn ẹlòmíín, ẹ tẹ aago ránni létí yẹn kẹ́ lè mọ báwọn ètò wa ṣe ń jáde. Lójú ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Lọ́wọ́ kan náà, ẹ má tún gbàgbé láti mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà nísàlẹ̀ amóhùnmáwòrán yín yẹn, òǹgàn lẹ́ẹ̀fi kàn sí yàrá àpolongo ọjà wa lọ́wọ́ ọ̀rọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn o. Ẹ ṣeun púpọ̀, ó dìgbà kan náà.